Alaikum wa rahmatulahi wa barakatuhu. Eléyìí ni ọ̀rọ̀ níwọ̀nba nípa ọ̀rọ̀ ọ̀gá nínú àwọn wàlíyì rẹ̀ tí à ń pè ní Sheikh Abdulkadir, ẹni tí a bu ọlá àti iyì àti àwíṣẹ fún tó bẹ́ẹ̀ tí a sì ń wá kí Ọlọ́run jẹ́ kárí àlùbáríkà rẹ̀ jẹ, Ọlọ́run kó fún wa jẹ, àmín. Èyí jẹ́ ìtají fún gbogbo àwọn amùrídí tó ń ṣe wíìrìdí ní ojú ọ̀nà rẹ̀ àti gbogbo àwọn tó nífẹ̀ẹ́ sí àwọn tí ń bẹ ní ojú ọ̀nà rẹ̀. Ọlọ́run kó bùn wá ní àlùbáríkà òun àti gbogbo àwọn tó bá lò àti àwọn tí ò sinmi rìn lójú ọ̀nà rẹ̀ láti jọ́nà dòní dìgbà míì. Bisimilahi rahman rahim. Tíra náà ni à ń pè ní Fuyuda Alfuyuda Turabaniya, ìtọ́sọ̀rọ̀ nípa Sheikh Abdulkadir náà. Ó ń sọ báyìí pé nínú àwọn ọlá tá a dá ṣéhù àti àwọn oore tá a ṣe fún un, káàtì ẹ̀ máa gbọ́ wọ̀nyí fẹ́yìn ò sí lójú ọ̀nà rẹ̀ fún wíìdì, wọ́n sábà pé bí ṣéhù ti ń jẹ́ ọmọlẹ́yìn sí Ọlọ́run lòun náà ń jẹ́, èyí náà tó. À ń bẹ̀lẹ̀ kápẹ́ ní ti ń bẹ lójú ọ̀nà rẹ̀ àbẹ́ni tí ń fara dà wọ́n ti ń bẹ lójú ọ̀nà ṣéhù. Ṣéhù ó ronú dọ́là ń ṣe fún òun náà wípé wàkàtú bíbá abiláhi wàhádìm wàhádàm fanuditu ya jailani udkhuli li khadirati fanuditu ya jailani udkhul wala takhaf utiita utiita liwa min qabli ahli liinayati ana kuntu ma Ibrahima mulkan binarihi wama barudat niran illa bitaflatin wa kuntu ma Isa wa fil madinati kan wa utitu Dawuda halawata nijmatin wa kuntu ma Idrisa lamma istaka liula wa sakantu lifirdaus ahsana jannatin ala jami'un illa wali fi minbarun wala minbarun illa wali fi khutibatin wali nashatun fil hubbi min qabli adamin wasil isra fil kauni min qabli nashiyatin malaktu biladallahi sharika wa maghriban wa in shi'tu abnaitu li anama bilasati siraya min fawqi samawati kulliha wa min tahti batni lihuti amdaltu rahatin wa alamu ilman lahi ukhshi urufahu wa alamu mawja al-bahri kam huwa mawjatin وقالوا لي يا هذا تركت صلاتك ولم يعلم أني أصلي بمكة. أنا القادر لأسني عبد القادر، أنا القادر الوقتي عبد القادر دعيت بمحيي الدين في دوات الولا كنت بمحيي الدين وياسل كيلان ولولا رسول الله بالهادي سابقا أغلقت أبواب الجحيم بأسمة ولا عالم إلا بعلم عالم ولا سالك إلا بفرد وسنة وأمري بأمر الله إن قلت كن يكن وكل بأمر الله فأكن بقدرة. أنا لمريدي وكن يا مريدي آفسا لوجودنا أكن فكن يا مريدي Hafizan li uhudina akun hadira limi insani yawma wakiyatin. Muridi tamassaki bi wa kun bi wafika liakhamika fi dunya wa yawmil qiyamatin. Muridi ilaka libushira takunu ala alwafa idha kunta fi hammi ugizika bihimmatin. Shehu Abdulkadiri nínú ọlá tá a ṣe fún un. Ó ń sọ báyìí, ó jókòó ńjọ́ kan, ó bẹ̀rẹ̀ sí í ṣàlùwàlá, ẹyẹ kan wá ń dún lókè rí rẹ̀, ọwọ́ kẹ̀bá yọjú rẹ̀ bá ṣe déédéé ẹyẹ náà. Ó ní wá ẹyẹ yìí máa bọ̀ ọ́lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹyẹ náà sì wálẹ̀ lókùú. Nígbà ó parí àlùwàlá, ó tún ní ó máa lọ, ó tún jí. Ó ní bàbá àdìjọ́ mi ò gbọ́dọ̀ yàdọ̀ mi má mi bá ń ṣe lọ́hùn. Shehu Abdulkadiri ó lè mi ṣéwù ntọ́lọ́ ń bá ṣe ká máa wí ní èmi ṣéwù anala káàdìrú lè wákìtí yún Abdul Kadiri, èmi náà ní jẹ́ Kádìrì àfàníyù ìran àfàní mi ọmọ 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 ń sí Ọlọ́run. Abdul Kadiri mo tún jẹ́ ẹrú fọlọ́wọn ọba tọ́lágbára gbogbo nǹkan. Kò ní tóbi Muyideen, wọ́n wá fún mi lálàjẹ́ pé ní Muyideen ní jẹ́ wàlẹ̀ asùlù, àmọ́ ìpìlẹ̀ ọkọ̀ tí nǹkan ń jẹ́ tẹ́lẹ̀ síwájú èyí ń à Kailani ni. Nínú àwọn tó ṣẹlẹ̀ fún mi lóhun tí mo rí pé ohun tí mo gbọ́dọ̀ máa sọ kó lè já sọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run níjọ́ ọjọ́ kan. Èmi Shehu Abdulkadir wọn ètí ìbí mi wàkàtú bíbá abiláhi, mo lọ sí sáàtì Ọlọ́run, mo dúró lẹ́nu ọ̀nà ẹnu ọ̀nà lẹ́kùn Ọlọ́run wà á dílé mi nìkan mo wá kàdá mo wá kàdá àfimí lẹ́lẹ́ mi nìkan mo wà ń bẹ̀ wà á dé mo wà hádà àfimí lẹ́lẹ́ mi nìkan mo wà hádà yaani èmi nìkan tí mo wí mo wà hádà àfi èmi nìkan lẹ́ ń bẹ̀ tí nǹkan kò sì mímí ń gbọ́ ṣe núdìtù bàbá pè mí pé yá Jailani, wọ́n tún pè mí ní àlàjẹ́ mi tí ń jẹ́ pé ìwọ Jailani òdìkọ́lù àràtì Ọlọ́run ní máa wọ fáadà mi bọ̀, Ọlọ́run ní máa bọ̀. Mo dé fáadà Ọlọ́run, mo tún wá ṣàì wọlé lọ bọ́ lọ́hùn ń bọ̀ ọ̀yá ni wọ́n tún pè mí. Ọ̀nùdí tó yá Jailani òdìkọ́lù wàlá tàkàfún òtí ìtàlíwà min qabli ahli inayati. Ọ̀nùdí tó wọ́n tún pè mí yá Jailani wọ Jailani òdìkọ́lù wàlá tàkàfún wọlé má bẹ̀rù òtí ìtàlíwà. Abùn ẹ lónìí a ti gbé fún ọ ọ̀págun kíni ọ̀págun ọlá min qabli ahli inayati. Síwájú gbogbo àwọn tí a pè ní wọ́n wà pẹ̀lú àkíyèsí Ọlọ́run àgbè fún ọjọ́ ga. Èmi Shehu Abdul Kadiri ńgbà mọdé sáàtì Ọlọ́run, kí ni wọ́n ń wá nìyí? Wọ́n ní bẹ́ẹ̀ ni mo ní tí mo wá wá. Kí ló ṣe fi bí mi báyìí? Wọ́n ní tó jẹ́ bí ọ bẹ́ẹ̀ ni pé bàbá bàbá rẹ tí í jẹ́ Muhammad sóun ti dé yìí ná, bàbá rẹ àgbà, kí ni wọ́n tó fẹ́ gbà? Ó ní mo rí pé ń tọ́ ọba ṣe fún kò dí tèmi lọ́wọ́, oore tó ọba ṣe fún kò pé ọmọ ṣe tèmi fún mi ni mo fi wá pẹ̀lú ògo rẹ. Ṣé Abdulkadir ni wọ́n ròyìn pé níjọ́ náà tá nẹ́bí gọ̀run lọ bóun ti ń kó lọ́dọ̀ Ọlọ́run, èmi náà sì lọ́ọ́ tọrọ tèmi náà, bẹ́ẹ̀ ni wọ́n ètí ìbí mi. Èmi ṣé Abdulkadir mo dúró báyìí wọ́n èbí mi, ànábì gbé ẹsẹ̀ rẹ̀ lébi èjìká mi méjèèjì, ọmọ ń bí mi pé ta ló ń tẹ̀mọ́lẹ̀ ni mo lé mi ọmọ ọmọ rẹ tí ń padà wá wá lẹ́yìn wọ́ọ̀lá lẹ́yìn rẹ ni. Ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n á ṣàdúrà fún mi pé èjìká rẹ tẹ́sẹ̀ mi wà lórí rẹ̀, bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ tiẹ̀ náà wà léjìká gbogbo wòlíì Ọlọ́run. Olórí bẹ́ẹ̀. Èmi ṣé Abdulkadir bẹ́ẹ̀ bá mà mí. Wala jami'u ila wàlí fi mimbarun wala mimbarun ila wàlí fi khutbatun. Kò síbi kátí mọ́sálásí jímọ̀ wà tí wọ́n kí jímọ̀ àfi kó jẹ́ pé ní pàkẹ́tẹ́ táwọn àfáà máa ṣe útúbà ń bẹ̀ ni, àfi kó jẹ́ pé mi ṣéwù ti débẹ̀. Wala mimbaru illa wàlí fi khutba. Ẹ̀ẹ́dì mímbàrí tèmi ń bẹ̀, kò sí mímbàrí kátí gbogbo mímbàrí kátí àwọn àfáà ṣe útúbà lọ́jọ́ jímọ̀ àwọn ìmáàmù Jamiu àfi kó jẹ́ pé mi ṣéwù mọ́kọ́ débẹ̀. Wala alimum illa bilimi alimun.
Wala salikun illa bi faidin wa sunnatin la alimun. Ẹ lè rí àfa kan kó múnámúná illa bi ilmi alimu, àfikọ́jẹ́ pé lára kínkínní inú màmí lórí. Wala salikum, kò sì sí èèyàn kan tí ó fóun sí lọ́hùn títí títí tóun náà fẹ́ dàpọ̀ mẹ́sìn náà. Ilá bífà ilé wọn sunnati, àfi lára tí mo tọ́jọ́ máa yàn tí mo kọ́ sí láyé àti tọ́jọ́ súnà nábì tí mo kọ́ sí láyé. Èmi ṣe wa Abdul Kadiri ọmọ akúlítọ̀ àṣàlẹ̀ káwọ́lá fahara wa innama àṣàlẹ̀ ìsinú àtàyàrí fún mi àkíkàtìn. Wa'lamu ilma Allahi ushi urufahum wa'lamu mawjal ibari kam wa mawjatin. Alamu ilma Allahi, èmi ṣe Abdul Kadiri, mo ní mímọ̀ púpọ̀ débi pé gbogbo ìmọ̀ Ọlọ́run mọ̀ mọ̀tán kò sẹ́kù. Òhùn sí òrùfóhù kakọ́lẹ̀ gbogbo àràfin rẹ̀, mo sì mọ, mo lè sọ yẹ lérí. Wọ́n àlẹ́ mọ́ ọjà báàrí, ìmọ̀ mi pọ̀ débi pé àwọn ihò tó mi máa hó lódò ní ebúdò ńláńlá ni ká máa wá kán ení èjì mọ́mọ́yé rẹ̀. Ẹ̀ mọ̀mọ́ ká mú wà mọ̀ jẹ́ ti iye òfófó tí mẹ́mbẹ̀. Wọ́n àlẹ́ èmi ṣé Abdul Kadiri nígbà táwọn kálá fẹ́ dá mi wò, wọ́n láàrin pé ó ní gbogbo ìmọ̀, ṣùgbọ́n àbọ̀ níbi tó ń gbé ń kírun rí mọ́lẹ́yìn ọ̀gbọ́n ni ibi tẹ́mi ń kírun ọ̀sọ̀gbà ibi tẹ́yìn ń kí ìyẹn àrí mi ńgbà tí mo bá ń kírun ìmí sẹgbẹ́ yín níbo ni ti ń kírun. Wàkàlù olíyà àtàràkà sàlàtàkà wàlámù yàlámù àní òṣàlì ìmàkàtìn. Kálù ni wọ́n wá sọ fún mi pé ìyá àṣà wà fáyìí àríwọ́lọ́ ń gbà wọn ìmọ̀ náà pọ̀, gbogbo ohun ìmọ̀ ló sì ń ṣe àmókùn kàkàkà tá à ń retí lọ́dọ̀ rẹ̀ tààrí sàlákà sàlákàkà àríkò kírun fi hàn lẹ̀ òkì ni. Wọ́n wá rẹ̀ ní wọn díẹ̀ wọ́n làwọn yàlámù àní òṣàlì bí makati lọ́wọ́n yàlámù wọn mọ̀ àní òṣàlì bí makati wọn mọ̀ pé bákàlẹ̀ mi lọ kírun àfìgbà tí mo wá fi hàn wọ́n. Nígbà wọn ayé mi ṣé wọn Abdul Kadiri, wọ́n tún wá ń pè mí ní pé gẹ́gẹ́ bí pàǹfì ní sẹ̀fẹ̀. Wàkàlù wa ń tàlẹ́ kútìbù kúlítù ṣáìdán wàtìlú kìtàbà láì fi kulli sa'ati. Kálù wọn wá dáhùn pé àǹtàlẹ́ kútìbù, àǹtàlẹ́ kútìbù, wọ́n lọ gá gbogbo àwọn wòlíì. Ọ̀rọ̀ Ọlọ́run wá wá pé kútù ṣáìdán, Ọlọ́run lèmi náà ní musa ìdàm, Ọlọ́run ní mo rí bẹ́ẹ̀, mo jẹ́rìí pé bẹ́ẹ̀ ti wí ní bẹ́ẹ̀ lórí. Èmi sẹ́wọ̀ Abdul Kadiri wọ́n àtìlú kitaballahi, èmi máa ké gbogbo tírà Ọlọ́run lórí màfúùsì fi kulli sáà, gbogbo wákàtí lèmi ké lèmi sì parí ẹ̀. Ohun tí ń wí yìí ń wí níbi ìgbọnu àti kọ́lọ̀ ló ní kí n rí wí. Sheikh Abdul Qadir náà bó ti wá jẹ́ ẹ̀nì náà ọmọdé ṣe Ọlọ́run náà lọ́wọ́, kò sì mú nǹkan kan mìíràn wáyé tí ì ṣe pé nítorí ṣe Ọlọ́run ti ṣe kọjá. Àwọn afọlọ́run sí Ọlọ́run náà tó jẹ́ ní ńlá tó sì bímọ ńlá, àfi àwọn tó tẹ̀lé táwọn náà jẹ́ ńláńlá. Àìgbé Ọlọ́run máa ṣàjẹ́ kí gbogbo wa náà ṣe rírì aláṣọ Abdul Qadir náà ala Fatiha. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim غير المغلوب عليهم ولا الضالين، آمين. Kàtó apá kejì òun ni pé Sheikh Abdulkadir ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ bẹ́ẹ̀ náà, ó ń ba lọ bẹ́ẹ̀ náà, kò sí ní máa san tọ́lọ̀ ṣe fún dépò pé ní wàkúntùmá Ibrahima, wàkúntùmá Ibrahima mulkan min àdìhìn wàmà bàrúdàbí nìranu ilà bìtàfúlàtì. Èmi Sheikh Abdulkadir tẹ̀rí níjọ́ tí wọ́n di Ibrahim tí wọ́n sọ sínú náà àwọn kèfèrí ní Namurudu.
Ìgbà tó lọ́n sọ fún iná náà pé ìwọ náà máa tutù di tútù di àlàáfíà fún Ibrahima. Bẹ́ẹ̀ ni wọ́n ètò ìbí mi ní bàrá àdí bàbá mi mọ̀ wá, mo sì lọ́ọ́ ṣètò wéèdà síbi iná náà, iná náà sì kú. Èmi ẹ̀ṣẹ́ wù ní ọkọ̀ sẹ́yìn mi. Wàkúntù máa Musa munajat rabbihi wa Musa asáwù min asaya istamadatin wa kuntu máa Musa. Èmi ṣe Abdulkadir kuntu máa Musa. Mo tún wà pẹ̀lú Musa munajat rabbihi, bẹ́ẹ̀ ni wọ́n èbí mi ọ̀nà jìnnà nígbà tí ń bọ́ lọ́wọ́ ọba rẹ̀ ń sọ̀rọ̀ ní ibi òkè Túrùsí náà ni mo dúró tì í. Wa Musa asáwù min asaya samada, kọ́dà ọ̀pá tí lò tí ń fi sọ láti ń fi ṣe gbogbo ohun mùjísà ni èmi ni mo rárá dádìí ẹ̀ fún ọ̀pá mi mo fún bẹ́ẹ̀. Èyí ò ní ká kí mo sọ mo tó ṣe mí nínú tí mo tó ṣe. Wa kuntu máa Isa wa fil madinati kan wa ataitu Dawuda halawata nijmatin wa kuntu máa Isa, mọ̀ ń bẹ pẹ̀lú Isa wa fil madinati kan. Níjọ́ tí ń sọ̀rọ̀ nínú ìtẹ́, ìyá rẹ̀ bí sí Bethlehem ní ìbí ìyanu pé kọ̀lọ́kọ bẹ́ẹ̀ ni ọ̀yàn lè báwo ló ṣe lóyún. Ìyá bí tán, ìyá ń bẹ̀rù ìṣe ń ronú ká báwo lòun ṣe máa wí ńlé. Wọn ò fi ń fọkọ̀ kan, wọn ò sì yàn lè ta ni kó wọn pọ̀ lọ́mọ. Bẹ́ẹ̀ làwọn kan dé pẹ̀lú ọ̀kẹ́ sí wọn pé ẹ wá wo ọmọ tó ń bí nìyí. À wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ pé ní ọmọ ìmọ̀ kíni irú ọmọ kàyéfì kíni. Ìwọ obìnrin yìí jí wọ Mariam ọ̀lọ́kọ bẹ́ẹ̀ lè yàn lè àwọn òsì àwọn òbí rẹ̀ léèyàn kéèyàn ó lọ sí bí yìí ọmọ ọ̀rọ̀ lèyí. Wọ́n fẹ́ máa sọ̀rọ̀ èyí tí ọmọ àbá Mariam nínú jẹ́ jẹ́bi tóun náà ti fura sí tẹ́lẹ̀ bí wọ́n ti ń bí ní ìbẹ́kúbẹ́ bẹ́ẹ̀ lòun náà sọ fún wọn pé ẹ máa bí ọmọ ni. Àwọn wá ń lè mọ̀ pé báwo ló ṣe lè láti lè bá lu eléyìí sọ̀rọ̀ wọ́n gbọ́rú ẹ̀ rí. Bẹ́ẹ̀ lọ́lọ́run bá fún Ìsá lọ́rọ̀ sọ̀rọ̀. Anábì Ìsá wọn dáhùn jọ náà. Qala inni Abdullahi. Qala inni Abdullahi. Atani al-kitaba wa ja'alani nabiyyan. Wa ja'alani mubarakan aynama kuntu. Wa awsani bis-salati wa zakati ma dumtu hayyan. Wa barran biwalidati. ولم يجعلني جبارا عصيا وسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا. Ànábì yìí bá sọ inni Abdullahi, ẹ má wulẹ̀ dàyà mi láàmú, ẹrú Ọlọ́run ni mí nínú ẹ̀jẹ̀. Àtàní al-kitaba nínú tọ́lọ́ nǹkan sọ fún mi ni pé fún mi ní tíra tí wọ́n máa fi jíṣẹ́ ìta ń pè ní kíni Injil. Àtàní al-kitaba ó fún mi ní tíra tí wọ́n jíṣẹ́ waja'alani nabiyya. Ó ṣe mí lẹ́ni tó ga, ó ṣe mí lẹ́ni tá a máa fún làbárì ní táwọn ẹgbẹ́ mi ò rí, táwọn ẹlòmíì nínú ẹgbẹ́ mi ò rí, a máa fún mi pé báyìí lọ́lọ́run wí tèmi ọmọ wí fún yín. Tọ́ waja'alani mubarakan, ó tún ṣe mí lẹ́ni tó lálùbáríkà yìí nàmà kóńtù níbi tí mo lè wà àlùbáríkà débẹ̀. Wọ́n àwùsá ni ọwọ́ apamílẹ̀fẹ́ bisalat kí n máa kírun lásìkò. Wọ́n zakat tí n bá lówó kí n máa yọtọ̀ lọ́wọ́ máa dùn tó háyà lópin ìgbà tí n bá ń bẹ láyé. Wà bá ń bí walidati, ó tún wá ní jẹ́ni tí ó máa ṣe rere fún yá mi. Walam yaj'alni jabbaran ashiya. Ọlọ́run ò sẹ́mi lọ́mọ àta tí màá ṣe ń tó wù, ìyá fẹ́ ni kọ̀fẹ́ ni bàbá fẹ́ kọ̀fẹ́ tí ó máa ṣe ń tó wù, Ọlọ́run ò sẹ́mi bẹ́ẹ̀. Wa salamun alayya yawma wulidtu wa yawma amutu wa yawma ub'athu hayya. Wa salamun alayya. Musa Yísà tó wá ṣàdúrà fún ara rẹ̀ pé ní salamun alayya, àlàáfíà òní Ọlọ́run kó tó máa bá mi.
Yawma wulitu, lónìí tá a bí mi yìí, kórè Ọlọ́run ó ṣẹlẹ̀ fún mi, kálàáfíà ọmọ bá mi. Wa yawma amutu, wọ́n bá jẹ́ títí títí n bá tún kú náà, kí n kú pẹ̀lú àlàáfíà. Wa yawma ab'athu hayya ub'athu hayya, àtijọ́ tá a gbẹ̀mí ǹdẹ́ tá a tó sàmílẹ̀ sàṣẹ́ mi, kí n máa bẹ pẹ̀lú àlàáfíà, kí n bẹ pẹ̀lú àlàáfíà. Ṣé wàá Abdul Qadir ní bíbí bẹ́ẹ̀ tí Ànábì Ìsá wí bẹ́ẹ̀? Wọn èbí mi ọ̀nà jìnnà síbẹ̀ náà kò sẹ́yìn mi. Ana kuntu ma'a Isa wa kuntu ma'a Isa wa fil madinati kan wa ataitu Dawuda halawata nigimatin. Ọwà nínú mo wà pẹ̀lú Isa pàtí ń sọ̀rọ̀ nínú ìtẹ́ lọ́mọ kínkínní tá a ṣẹ̀ṣẹ̀ bí. Wa ataitu Dawuda, èmi gan ni mo fa nẹ́bí Dáwúdà halawata nigimati ní ohun tó dùn ni tí òṣìlú rẹ̀ máa ń gbà náà. Èmi gan èmi ni. Kẹsàn yìí nìkan ni mo ṣe ń já náà, mo tún ṣe nǹkan míì. Wa kuntu ma'a Ayuba fi samani ìbílà. Wa ma bari'ati maridahu illa bidawati. Anabi Ayuba tó ṣe àrùn lọ́dún 7 ó lé oṣù 7, ó tún lé nǹkan wúwú nínú ọjọ́ débi pé níbi ìbáṣe bá a ti ṣe ó lè jákà fún wọn tó máa bẹ́. Níjọba náà wá ní mo dán wò parí, ó sì yege. Ààrẹ náà wá sí tó àjẹkọ́ máa ṣan. Jìbìrìlù wá mú ètò tọ́lọ̀ ń fi rán sọ́dọ̀ Àyùbá, ó mú múmu, ọwẹ́ wíwẹ̀, ó wá dìde síbẹ̀. Wọn èbí mi àmọ́tò ti bẹ́ẹ̀ kọ̀sẹ̀yìn mi, èmi ṣẹ́wà Abdul Kadiri. Wa kuntu ma'a Ayuba fi zamani bìlà wọ́n máa bàrẹ̀ àti màrídáwù illa bidawati. Tó tí mo ti wà ní bàrá àdí bàbá mi máa bàrẹ̀ àti màrídáwù, àárẹ̀ rẹ̀ ọ̀dá san illa bidawati. Àfàdúrà tí mo ṣe. Mo tún ṣe nǹkan míì, kì í ṣe yíò nìkan ni mo ṣe ń já náà, mo tún ṣe nǹkan míì. Inú tí mo tún ṣe. Wa kuntu ma'a Yaquba fi gashwi ainihin. Wa kuntu ma'a Yaquba fi gashwi ainihin. Wa ma barati ainahu illa bidawatin. Anabi Yakuba tó bí Yusuf nípa èrè ọmọ rẹ̀ máa tó sunkún tójú rẹ̀ fọ́ lọ́dún kẹrin. Yusuf wá dédé ọlá, wá fi ẹ̀wù rẹ̀, ẹ̀wù ọlá tó lọ́n fún ó ní wọ́n gbé fún bàbá àwọn pẹ̀lú lẹ́tà. Bí a bá ti sọ ẹ̀wù yìí sí ojú rẹ̀ ọ̀yà yóò sì lè kàwé yẹn. Bí wọ́n ti ń sọ sí ó sì yà ọkà lẹ́tà náà. Ó ní bẹ́ẹ̀ ni wọ́n ètí ìbí mi ọ̀nà jìnnà síra wọn tó ti bẹ́ẹ̀ kò sẹ́yìn mi. Má bàrẹ̀ àtàyìnà illa bidawati. Ojú rẹ̀ ni orí ìran lásán kò sán lásán bí ìsìnkú mi ṣé òun mọ̀sàdúà. Kẹsàn yìí nìkan ni mo ṣe inú tí mo tún ṣe. Mo tún ṣe nǹkan míì. Wa kuntu ma'a Idrisa lamma zakal ula wa zikantuhu li firdausa ahsana jannati. Anabi Idrisa mo wà pẹ̀lú rẹ̀ ń jọ́sí lamma zakal ula gbà tó débi ipò tó ga ni. Báwo ló ṣe ṣẹlẹ̀ tó erí bẹ̀ dé? Anabi Idrisa wọn pẹ̀lú àṣàláìlú tí ń gbẹ̀mí ọ̀rẹ́ ni wọ́n ń ṣe. Àṣàláìlú àmọ́ wa wá òun náà wá aṣọ ń jọ́ kápẹ́ ọ̀rẹ́ mi àìbáni nìkan ọmọlé ọmọlé tèmi tí àkẹ́mi náà ọmọlé rẹ. Àṣàláìlú wá dérí kodò pé ha ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi sọ yìí ga tọ́wọ́ bá bẹ́ẹ̀ ọmọlé tèmi wọ́n kù. Lọ́wọ́ aṣọ pé ní yẹ bẹ́ẹ̀ òun bá kú o lè jíhun, o lè tíra ìkó jíhun. Àṣàláìlú wa lágbára rẹ̀ sí lọ́dọ̀ mi, ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Ìgbà náà àṣàláìlú wáyọ̀dá lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ni mo fún ọ láyè. Ọ̀rẹ́ rẹ kọ́ ni ó fẹ́ kí ọkọ lọ́ọ́ gbẹ̀mí ẹ̀, wọ́n sì fún ọ láyè bó ṣe jí. Ọgbẹ̀mí Ìdírísù, Anábì Ìdírísù, wọ́n wá ní ìwọ ọ̀rẹ́ mi, òun kúkú yìí ná. Nítorí wá kú ńbẹ̀ gbogbo àyè tí Ọlọ́run láàdé bọ́ dàdí kí á mọ̀ jóun ó débẹ̀, jóun ó débi ilé náà, kó wọn wo náà wò ó débẹ̀. Jẹ́ kó wọn ó débi tí wọ́n lá kọjá kó wọn ó wò lọ lókè òkè àsìrán, ó wò àpẹẹrẹ ẹbẹ̀. Jẹ́ kó wọn tó tíráì kó wọn tiẹ̀ wọlé àlìjẹ́nà kó wọn dẹnu ọ̀nà rẹ̀ kó wọn wò bó ti rí. Wọ́n lọ́lọ́ wò ó, ṣùgbọ́n kó tó débẹ̀ níbi tọ́lá wọn ti ṣèdájọ́, níbi tá a ti wọ̀n sùn wọn ṣẹ́, níbi tá a ti gba tákàdá ṣẹ́ wa, gbogbo ẹ̀ làṣàrà ìlú múdé. Ọwọ́ adébi tá a ti ilé àlìjẹ́nà, ó dé àgóde rẹ̀ báyìí, ó débẹ̀ gbẹ̀yìn.
Ọwọ́ awo òpó kan bẹ̀, ó fojú sùn, ọwọ́ alọ́mọ Idris ọlọ́wọ́ máa tẹsẹ̀ ń wọ́n gbádùn bẹ́ẹ̀. Àsàrà ìlú wa lọ yájá lọ, wọ́n ní ọ̀yá níbo àṣebẹ̀ lórí ìwọ náà jẹ́rìí ibi tọ́ dáa kó kó fìlẹ̀ láyéláyé wọn ọlọ́mọ. Ọ̀rẹ́ mi, àdéhùn yìí kájọ́ ṣe àtọ̀ ó lè tá a bá ṣe máa fọ́ mú èyí tó ń ṣe ní. Ọfà Ìdírísù, ọfà tí kòrífà, ọfà Ìdírísù kòrífà, ànábì Ìdírísù ọfà kòrífà tán. Nígbà tí òrífà, Àsàràìlú wa gbẹ́jọ́, ó gbé síwájú Ọlọ́run. Ọlọ́run wa níbẹ̀ ni Ìdírísù ó jẹ̀bi, kò sẹ́ni tí wá dáadáa tí ó rí tí ó fẹ́ ká pé dáadáa náà fi òun lẹ̀ kó òun fi lẹ̀. Àsàràìlú ọ̀rẹ́ náà la fi bára ẹni ṣe, ọ̀rẹ́ náà ló mú un débi tọ́ráyè irú nítorí nì wà ní sùúrù sí. Ṣé kò fi ilẹ̀ kò kó ń bẹ̀ ni jẹ́ kó máa bẹ́ lẹ́nu ọ̀nà náà díjọ́ tá kí á mọ̀ Ọlọ́run èdè kó máa bẹ́ ń bẹ̀. Ṣé Abdul Qadir ó ní wọn èbí mi ọ̀nà jìnnà, àmọ́ ọwọ́ rẹ̀ tọ́lọ́mọ́ òkú àlìjẹ́nà tí Àsàràìlú ò rí já ni ó ní kọ̀sẹ̀ yìí mi, èmi ní bọ́lá ò gbọ́dọ̀ já. Wakuntu máa Idrisa lamanta kaliwula wa abikantu li firdausa azana jannatin. Ọkọ̀ ọ̀sẹ̀ yìí mi ń bẹ̀. Wọ́n máa kúrò tó àbàlẹ̀ kọ́lá fàkàrà wa innama àtàlẹ́ ìsinú àtàyà àríwú bí àkékàtì. Wajadi Rasulullahi tọ́ Muhammadun. Anna Abdul Qadir shehu kulli tariqatin. Wọ́n ní gbogbo bí n ti ń ṣe tó yìí, ẹ máa kà pé báyìí mo jẹ́ nǹkan kàmí lẹ́yìn tó ń ṣe Ọlọ́run. Jẹ̀dí bàbá bàbá mi, bàbá mi lọ́hùn lọ́hùn mi ọ̀hún náà tí mo gbójúlé Rasulullah ń ṣe Ọlọ́run ni. À ń pè ní Tọ́ha, à ń pè ní Muhammadu. Ana èmi gan tí ń sọ̀rọ̀ Abdul Qadir lèmi jẹ́. Sheikh kulli tariqa, èmi là fà gbogbo ojúkọ̀nà ayé téèyàn bá gbà láyé nípa tọ́lọ́hún. Ọmọ kulitu hadha al-qawla fara wa innama, ọmọ kulitu hadha al-qawla fara wa innama atali izinu hatta ya'rifu bi haqiqatin. Ma kulitu hadha al-qawla, èmi Sheikh Abdul Qadir ń wọ̀n dáńtì ń wí wọ̀nyí, mo ṣe gbá, mo ṣàwo, mo lọ ọ̀tún, mo lò ń wọ̀n dáka wí, n ò sì wí níbi fáhárà pé ní ìgbín tó jẹnu mi lọ tí n ò ṣe kọ́. Innama dájúdájú àtàlẹ́ ìzùnú ìyọ̀dá dé látọ̀dọ̀ Ọlọ́run pé máa wí bó ti wí nínú lórí àtàyà rìfú bí àkẹ́kàtì títí káwọn èèyàn ó lè mọ bí n ti ń jẹ́. Ṣé Abdulkadir náà kìí ṣe ànábì Ọlọ́run, nínú àwọn ọmọdé ọmọ ànábì lọ́wà, ó sin lọ́hùn ni, ó gbà fọlọ́hùn ni, Ọlọ́run gbà fún un náà, Ọlọ́run jáwa náà ó gbà fún ọ, kó gbà fún wa. Gbogbo àwọn mùrídìí lọ́kùnrin lóbìnrin lójú ọ̀nà rẹ̀ àtàwọn tí ń fẹ́ràn wọn láyé, ọlá ṣéwù náà ọlọ́mọdé wọn ó pòfo. Ká tó mọ̀ fẹ́ mùrídìí àtọkùnrin àtobìnrin, àyàfi bó bá jẹ́ pà ń bá ń dẹtí sí gbogbo orú ń tọ́jà má báyìí nípa ọ̀rọ̀ ṣéèkù, ká sì máa ba lọ́dọ̀ wa. Ọlọ́run dákun yá sí ire kalẹ̀ ká pàdé ìyọ́nú rẹ̀. Ọlá Fatiha. Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim غير المغضوب عليهم ولا الضالين. آمين.